Òní ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí, fún bàbá wa Royal Majesty Ọba Dr. Sefiu náà la wà ní àfihàn báyìí, bí bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ láti wá ṣe àbẹ̀wò sí wọn ní àfihàn báyìí báyìí.
Oya ayọ̀ máa jà sọ́la, àrùn ojú owó ẹ̀.